Kilarigbo Live TV.
Wọ́n ní méjì ní àìsàn òbí sports. Ayọ̀ká tuntun tí ìfẹ́ ayáwó ní ọ̀dọ̀ nílé olóyè ló máa jẹ ìdíje bára ìbára ọkọ̀. Ìbàdàn lóòjó ìlú Àjàyí o, ìlú Ògúnmọ́lá. Ọlọ́dún kọkọ̀rí pẹ̀lú lójó lóko ọba pátákó mámàlá bọ́yàyàbọ́yà.
Òṣè Mama Florida ó talẹ̀ òṣè ó pọ̀ ó pọ̀ yẹ́yẹ́. Ọkọ̀ ike.
Kí ló pa yín lẹ́rìn? Kí ló pa yín lẹ́rìn? Ẹ múra sí i. Lọ́lá ẹ Aliu. Báwo ni ọkọ mi?
Ìwà rere ni wọ́n fi fún ẹ lóye, kì í ṣe nítorí owó rárá. Gbogbo ìgbìmọ̀ ọ̀rẹ́ kan pátápátá tí wọ́n pọ̀ pé ta ló yẹ lóye o. Yèyé mẹ̀ṣọ́ ti fi lé gbogbo ní gbogbo ìgbìmọ̀ ọ̀rẹ́ kan pátápátá. Wọ́n ní nísìnyí ní àìsàn mi, òbí sports. Ayọ̀ká tuntun tí ì pẹ́. Àyàwó ní ọ̀dọ̀ nílé olóyè máa jẹ ìdíje bára ìkọ́ra ọkọ̀. Ìbàdàn lóòjó, ìlú Àjàyí o, ìlú Ògúnmọ́lá.
Abdulateef mi, àwọn bàbá olóyè tuntun kò ní forí fọ́ ẹ. Báwa mi kò ní forí fọ́ ẹ. Kò ní forí fọ́ ẹ. Abdulateef kò ní forí fọ́ ẹ. Ewé olè tí wọ́n jáde lórí lọ́jọ́ wọn kò ní forí fọ́ ẹ. Ọmọ yìí kò ní forí fọ́ ẹ. Kò ní forí fọ́ ẹ. Ọmọ yẹn kò kúrò kò ní forí fọ́ ẹ. Táwábì kò ní forí fọ́ ẹ. Olóyè tí wọ́n jáde lórí lọ́jọ́ wọn kò ní forí fọ́ ẹ. Gbogbo lọ́ba lọ́ba tó ń bẹ níbí pátápátá. Orí adé fojú fìlà mẹ́rin arọ́bà bí arọ́bà bí lọ́ba ń pa. Wàláyé arọ́bà bí lọ́ba ń pa. Wọ́n kọ́kọ́ ń fi ní kúrẹ́ àánú ọlọ́pàá ló máa rẹ̀. Ọ̀gbọ́n máa lọ sọ̀rọ̀ àti wọn ní wà láṣàkó. Igbákejì ọba fẹ́lẹ́dùmarè. Òyìnbó máa lọ sọ̀rọ̀ àti wọn ní wà láṣàkó. Igbákejì ọba fẹ́lẹ́dùmarè. Bàbá mi ọba ọba láṣọ nípa ẹ̀bá jáyé ní kí ọba mi tọ́jú ọba lágbà. Ìdírù láì ní òun èébú lọ́lá, èébú dáadé, èébú dowó. Ní gbogbo ládé bàtí ń bọ̀ pátápátá. Ní ti lódodo ẹ̀mọ̀mọ̀ kọ́ ọ̀pọ̀ mi lórí sí àjọ lẹ́kọ̀ọ́ púpọ̀ ní àtàkùyàdé. Pẹ̀lú àǹtí àrò. Ní gbogbo ara rẹ̀ bí kì í sọ pátápátá. Àti àǹtí bàbí. Àgbàdo àti àǹtí Adúlọ́lá Sùlàmọ́ mi bàbá mi kí kí ẹ bá mi tọ́jú bàbá mi bàbá tí ò rò ní gbogbo ara rẹ̀ mi pátápátá ní ìdílé gbogbo ọ̀pọ̀pọ̀ fún àgbẹ̀dìde pẹ̀lú ọwọ́ mi. Igbákejì lọ́ba fẹ́rẹ́ ló bá rẹ̀. Igbákejì lọ́ba fẹ́rẹ́ ló bá rẹ̀. Òyìnbó máa lọ fẹ́ràn láti wọn ní ìwà lọ́sàkó. Igbákejì lọ́ba. Òyìnbó máa lọ fẹ́ràn láti wọn ní ìwà lọ́sàkó. Igbákejì lọ́ba. Ẹ bá mi dájú wẹrẹ ní òdùn àbánábádá bábù. Ìyá mi ti inú wa dé. Mo kí ní bí ní ọ̀pọ̀pọ̀ fún àpọ̀ ìdòdó ní ìsìn àti ìní ọmọ dáadáa. His Royal Majesty Ọba Solomon ní àgbàdá adé oyèbí nọ́mbà wán. Lọ́sùn àdúgbò ọ̀pọ̀pọ̀ fún àgbọ̀dìde olóyè ẹni ọlọ́pọ̀lọ́. Ẹ̀ka tó tọ́jú àtọ̀dá débi òbí ojú gbogbo ní pátápátá olóyè gbogbo arúgbó. Bí ti bàbá kọ́, Chief Akíolú, bí ti bàbá kọ́, ènìyàn lè lọ balẹ̀ láti tí mo jù lọ, bí ti bàbá kọ́. Ènìyàn lè lọ balẹ̀ láti tí mo jù lọ, bí ti bàbá kọ́. Ìmọ̀ràn bá mi báwo ni bàbá mi rọ̀ láyé ní Lúkúmọ́nù Arówólò. Aláwọ̀ mi, ó fara mi pátápátá ní ìdílé gbogbo ìpàdé wọ̀lú lọ́kọ̀ wá ní. Àwọn ọmọ òkú ti báyìí mi o, ọkọ̀ lórí Fọláṣadé. Ẹni ilẹ̀ ọmọ bínú, ọmọ òun dàrú ọ̀làkùn wọn. Ọkọ̀ Fọláṣadé, ẹni ilẹ̀ ọmọ bínú, ọmọ òun dàrú ọ̀làkùn wọn. Ọmọ lẹ́gbẹ̀rún ọdún láyé. Àjẹkù oúnjẹ ni ó máa jẹ. Ó dá mi lójú, ẹ̀rù ìyá ẹ̀ ni ó máa wọ̀. Gbogbo ọkọ̀ ìlàjà ló bọ̀ lọ.
Kilarigbo Live TV.